Rolling. Action.
Bọ̀bọ́ kí ló ṣe náà? Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni náà.
I love you where you heart.
Mr. Okikiola, ibo lẹ ti mú máa ìwà náà.
I'm very sorry.
Pick up. Action.
Okikiola is the best.
That star actor.
The popular Okikiola.
Òkìkíọlá ò kì í ṣẹran ìlú kan o.
Mo gba iṣẹ́ kan ní àwọn agbádá láti máa kóṣẹ́ sí yẹn ni.
Ṣé ẹ mọ Sàṣúran?
Ọ̀gá ẹ̀ mọ Sàṣù style.
Sàṣù sẹ̀.
Oko wa.
Máa tó èlò tó fi ṣe fíìmù, máa tó èlò.
Ó depend lórí aspect tí wọ́n bá fẹ́ invest lé lórí bẹ́ẹ̀. Ẹ lè yá Yorùbá fi ₦1 billion.
Ẹ ready láti ṣiṣẹ́ wa ẹ̀.
Mo ready láti ṣe sá.
Ẹ máa ṣe.
Kò sí nǹkan tẹ́ni kì í ṣe tí mi ò lè ṣe.
Kí ni gbogbo kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ni gbogbo ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ Òkìkí? Kí ló ṣẹlẹ̀ gan? Àjẹsọ́lọ́ àjẹsọ́mọ ẹ̀jẹ̀ nínú ìgbà tiwa ẹgbẹ́ kìíní mo fọwọ́ bò ẹtú gbá mi mọ́ etí, kí ló ṣẹlẹ̀?
Cut, cut,
Ìyẹn ò sínú script o.
Tí o bá sí nínú script nǹkan.
Ẹ ti cut, ẹ ti bà fíìmù jẹ́ náà.
Ẹ tó ẹ má bínú, ẹ má bínú jà.
Wá bí fíìmù ṣe rí nìyẹn, make believe ní fíìmù. Wá ṣé kúrò tó fẹ́ máa ṣe nìkan kí wọ́n máa fi ọ̀ṣọ́ bá wọ́n máa ṣe fine boy, wọ́n máa gbó bí olóbìnrin, kí wọ́n máa pé wọ́n rí ọlọ́tẹ̀ kó gbóbìnrin báyìí. Ó dìbì tí yá ti recommend ìyá fún ọ̀fẹ́ jẹ́.
Mi ò lè ṣe freedom. Ó nígbà tí bá star kí n tó ṣe freedom o.
Business ọ̀gá ò ní láti kọ́ ẹ níṣẹ́ ẹ̀. Kò kí n ṣe business ọ̀gá láti sọ ẹ di star.
Ẹ jọ, ìgbà wo ló máa ń tètè láti di star? Ṣé months ni àbí weeks àbí years? Lọ́sọ́ ní tóun bá di star, òun ò ní wálé.
Orúkọ mi ni Harrison Makanjuola, and I am the project manager of That Unique Nigeria Limited. So for me, what would you do to a boss that elevates a female subordinate above her superior just because the same boss is sleeping with the female subordinate? Right now, there is trouble.
Hello? The coast is clear.
Is this a must? Your wife will die. You will not succeed.
You're always on top of the game.
Harrison.
Mr. Makanjuola.
Whatever. You mean you are rejecting me?
Let him in and make sure nobody comes in until he leaves.
I'm suspecting somebody. The person looks strange.
Strange? Yes, sir.
Tighten up the gate. Nobody goes out. Nobody comes in. Move it!
Who is that? If you want to stay here, you stay here. But you, I control you. Let's go. I am not even going to stay here. I will go to my house.
Uncle, is it true some people are trying to kill me?
Oh my God! Yama! I am finished!
She was killed this morning on her way to work by a hired assassin.
I'm sure you remember what the killer wrote on the visitor's note, that the person behind this killing works here. Please hold on. Let me open it.
Má finú wénú, a má finú wénú, yẹ má finú wénú, torí ẹni finú wénú, ó ti jẹ́wọ́ nù. Má finú wénú, má finú wénú, àwẹ̀ má finú wénú, mọ́lá ní finú wénú, ó ti jẹ́wọ́ nù. Má finú wénú. Ìfúnra lókun àgbà. Àní ìfúnra lókun àgbà. Mbónílé òfúnra olè ní oko lọ. Àní bónílé òfúnra olè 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 ní oko lọ. Yeah.
Fúnra lóògùn àgbà tẹ́rí yẹn. Torí bónílé ò fúnra ó lè ní oko lọ. Páńṣá fúnra ó jáná. Ajá fúnra ajá jìn. Ojú làlà kan fi ń ṣọ́rí. Ẹ jẹ́ ká kíyè sára. Torí pé bíkúlẹ̀ ò pa ní tòde ò lè pa ní.
Oh, so good to have you.
My baby, I miss you.
Oh, I miss you more. Look at you. Oh,
Yeah, I got this for you.
all this.
Yeah?
Must you always do this?
It's my responsibility. Kí ló ṣe now? Why you?
Thank you, thank you.
Thank you to that. You know I love you. But you,
Ó dẹ̀ sọ fún mi pé òun bọ̀. Èmi àti Èdè ṣe sọ̀rọ̀ lẹ́ni o.
mo catch on aware ni.
Stop it! You're always doing this surprise.
But you know I love you.
I love you more. So, ìsìn tó ti wá surprise mi, kí mo fẹ́ fún ẹ jẹ? There is no food in the house.
Whatever you give to me, I will. I will. Moreover, I'm seeing my food. Ah.
Ah! Stop, stop, stop.
Ah.
Wait, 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 wait.
Ah. I can't even wait. Kí ló ṣe? I said I want like right away.
You.
I'm ready for.
Wait, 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 wait.
Uh-oh.
You don't know. It has changed though.
Kí ló change bẹ́ẹ̀?
You need to eat that meal before you eat the maker of the meal.
Why? Kí ló ṣẹlẹ̀?
Ah, chop the meal before you chop the maker of the meal.
Jọ ṣé ti yàtọ̀ ní mo ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ ni.
Let me see.
Ah! Ah! Oyande.
Come, John. You know what?
Oyande. You know what? Tó bá ṣọ́ra gan-an tí mo lè bẹ̀rẹ̀ ń bí ni o. Tí mo lè bẹ̀.
Baby, you need to go have your bath. Go freshen up.
James, am I stinking?
No, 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 no. Why would I? Am I mad, Ni? Look at you. Just take a good look at you. Senator to bad.
You have a way of getting me. First lady.
Wait, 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 baby. You know what?
Ah, eh.
Irú oúnjẹ tí èèyàn bá fẹ́ jẹ, èèyàn máa bọ́ṣọ tán tì ní.
Mo wà okay, wọ́n kọ́.
Yeah, no. I'm sorry. This is not a good time to talk. Ó yẹ kó ti yé ẹ náà. Mi ò lè sọ̀rọ̀ ńsìn. Yeah. Jẹ́ ká sọ̀rọ̀ later. Alright, later.
Oyin.
Ìgbà wo ló dẹ́yìn mi?
Mo ṣe wọlé nsìn. But wait. Hope no problem.
I'm just... Ó mọ̀ pé for a while nísìnyí, èmi nìkan mò ń wà lé, so I'm actually surprised.
Okay. It's fine. So when is my food going to be ready?
I'll be very fast about it now. I'll be very fast about it now.
Okay.
Àní fúnra lóògùn àgbà. Mbónílé ò fúnra olè ní oko lọ. Àní bónílé ò fúnra olè ní oko lọ. Yeah. Ìfúnra lóògùn àgbà tẹ́rí yẹn.
Mo lérò pé gbogbo apartment tí mo fi wọ̀nyí, mo lérò pé ẹ like ẹ̀, ṣó perfect, ṣó tẹ́ yín lọ́rùn?
Ah, tó bá jẹ́ ẹni ó perfect fún nǹkan tá a fẹ́ lò fún. Ó perfect, àwọn àlejò wa gan máa appreciate, wọn máa like ẹ̀ gan.
Ah, good, good, good.
Ó perfect, àbí kí ló feel?
Yes, it's nice, but me didn't feel like the price yẹn wọ́n ní ẹ̀ bá rí.
Ah, madam, mo ò lè parọ́ fún yín, price yẹn wà okay torí pé mo rí pé ẹ jẹ́ nice couple, òun mo ṣe fún yín price yẹn. Ṣé dẹ̀ rí ibi tí ẹ wà yìí, apartment mi nìkan ni mo manage ẹ̀. Mo dẹ̀ máa make sure pé gbogbo àwọn guest mi wọ́n máa ń gbádùn ara wọn. Ẹ má worry, trust me, ẹ máa enjoy ẹ̀.
Ok. Tó bá jẹ́ yẹn ni ó wà okay, ó wà okay. Mi àti baby mi àti ẹ̀ ló bí 2 days kan kó tó di wípé àwọn guest wa máa dé.
Ẹ̀yin ẹni tó máa gbóbìnrin mi wà fún sìn tẹ́ máa pààyàn tí ń sìn.
It's a nice place. Ah, kò sí ní tó jọ, èmi àti ẹnìkan náà lájọ máa wà níbí for the 2 days. Eh? Àbí kí ló feel? So kí ló feel pa ẹ̀?
It's nice.
Hmm?
Mo lè ṣe transfer yẹn fún wọn.
Ok. Ẹ fún mi ní bank detail yín.
Ṣé nọ́mbà yẹn ni kí n send ẹ̀ sí nọ́mbà tẹ́ fi pè mí yẹn? Alright, mo ti send ẹ̀.
Ok, ó ti lọ. Ó ti lọ. Ẹ get it.
Ó ti wọlé.
All right, sir. Ó dáa.
Ah, it's nice meeting you, sir.
It's a pleasure too. Ẹ ṣé gan.
Ah, all right, all right.
Yeah.
Àbólórí burúkú ni girl yìí, kí ló tún pè mí fún? I have a lot to do this afternoon.
Lóde tí lè pè mí, ẹ ti pè mí pè mí pè mí, mi gbé. Wo ọmọ, hello, hello, kí ló ń pè mí fún gangan náà? Sí lúkúlúkúlù, mi ò fẹ́ gbẹ́jọ́ kankan. Send owó yẹn sí mi right away. Àní mi ò gbẹ́jọ́ sẹ́ẹ̀. Send owó yẹn sí wo, èmi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́ o. Tó o bá send owó yẹn sí mi under 5 hours, 5 hours, gbogbo ayé ló máa gbọ́n tàṣí tí lè fi jó. Kàsálà máa bọ́ sí o.
Ẹja bá wọn sọ.
Kò sọ̀rọ̀ ẹ̀bẹ̀, send ẹ̀ sí mi right away. 5 hours ni mo fún ẹ. Get out, kó lórí fóònù fún mi jọ.
Ń gbọ́ o. Ọmọdé wọ̀nyí, ẹ gbọ́rọ̀ àgbà o.
Ọ̀bọ̀, bóyá kò calm down. Torí kò sówó lọ́wọ́ ẹ̀ lé lówó máa dé lọ́la náà. Má máa ṣe báyìí mọ́.
Àlejò bá wọn sọkàn yé hùwà ìbàjẹ́ o.
Jẹ́ pé nẹ́sì rosé là ń gbé sórí tébù wá nígbà
Ìwà ìbàjẹ́ o.
Ọ̀bọ̀ tí ò bá sówó ẹni sí máa
Kára yín lè lé ní nà.
Ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ má bàyé jẹ́ o.
Jẹ̀dí, kára yín lè lé nẹ́nẹ́ tí ò lè ṣe.
Ó
Ara yín.
Who dey zuzu?
Who dey breathe?
Who no check am kọ́?
Ọ̀gá tíá.
Ẹ calm down. Tuale.
Ẹ calm down. Ó ti yé Ẹ filẹ̀ síbẹ̀.
Oníkẹsẹ̀ lẹ́sẹ̀.
Ó yá, ilẹ̀ everybody.
Boss! Kí ló ṣẹlẹ̀? My people, you no see wetin I dey see? Gbagas!
Gbogbodos.
Etí boss kan rẹ́rìn. Etí boss kan rẹ́rìn, ẹni kan rẹwà sí i.
Èmi náà rí bẹ́ẹ̀, bóyá lórí kan dẹ̀ wà nù lé ni tó.
Orí ẹ pé
Hey, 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 hey guys, bóyá kí boss gan jẹ́ káwa gan rẹ́rìn náà.
Àbí náà ẹgbẹ́ wa dé bẹ́ẹ̀.
Tó bẹ́ẹ̀. Ẹ fẹ́ rẹ́rìn àbí?
Abẹ́ rẹ́rìn.
Ẹ bí akẹ́ bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn náà. Ó yá, ó dúró bẹ́ẹ̀ náà. Ajá yín sí. I go make una know, I go hint una. I go play sound where e suppose dey for. I go see wèrè. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí nísìn? Òun ni wípé ilé owó ta ti fẹ́ lọ gbé owó next. I mean, bank tó ti fẹ́ gbé owó fún wa next. Na no dey feel me.
We dey feel you.
E don dey ground.
Ah, mo bá tán yẹ mú kí.
E don dey ground. Na one year another matter. I mean, una office like this, each person they go change the name. Adi ilé owó. Una dey feel me? Àní wọ́n wá chair tì. Wọ́n wá table tì. Sí stationery kankan. Owó ni everywhere. Una dey feel me? Okay. Ẹ fẹ́ mọ bá ibẹ̀ ṣe dán yẹn àbí? Ó yá, clear table.
Everywhere better.
No waste time. Ẹ ti ń waste time.
Everywhere bẹ̀rẹ̀, everywhere marama.
Oya now this is the plan. Plan yẹn.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ gbọ́rọ̀ àgbà o. Ọ̀rọ̀ gba tí ó ṣẹ lówùúrọ̀ àṣẹ lálẹ́ o. Àlejò bá wọn sọ́kàn yé hùwà ìbàjẹ́ o. Ìwà ìbàjẹ́ o èsùn o. Ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ má bàyé jẹ́ o. Ohun tí ó dáa kò máa dára rárá. Kò lóko méjì, kò dá ló ń jẹ́ o.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú torí t'Ọlọ́run, mo bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ẹ ṣáà má bínú torí t'Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú Ọlọ́run, ẹ jọ̀ọ́.
No now, this is not a matter of ẹ má bínú, ẹ má bínú. Ẹ dẹ̀ dáhùn dúró sí bíbí látàtàárọ̀.
Ẹ wò ó, mo pé mo fọkọ̀ kákàkiri kákàkiri ni wàhálà àròyìn náà mo bá káàkiri.
It's okay, it's okay, it's okay. Aṣáàdùn pẹ́pẹ́ ẹ ti débí iná. Ẹ wò, ẹ jẹ́ kí n gbà yín nímọ̀ràn kan o. Iṣẹ́ yìí ò ṣe dá ṣe o. Iṣẹ́ yìí ò ṣe dá ṣe o. Ẹ ní láti gba ọmọ kékeré kan tó máa bá yín mójútó bíbí táìmù tẹ́ ẹ bá sí lílọ bíbọ̀ lílọ bíbọ̀. Ẹ ní sí lára dígbà mí náà.
Aláàjì, ẹ fẹ́ bàṣẹ jẹ́ nìyẹn. Ibi yóò ṣe gbàyàn sí i tí n ṣe ń jámà tí mò ń jámà torí tírú yín náà ní kẹ́lẹ̀ ẹjọ́ yàrá yín tí bá gbọmọ sí wọn bá ṣẹ́ jẹ́ àì bí yóò ṣe gbàyàn sí. Ẹ ṣáà jẹ́ ìrora máa jámà, ṣe ìrora ń jámà, ẹ jẹ́ ìrora máa ṣe, ẹ máa gbádùn bí. In fact, mo tún ti láwọn packaging kan ti fẹ́ bá yín, ẹ fọkàn balẹ̀, ẹ máa gbádùn anytime tẹ bá ṣáà wá bí àbẹ́ ẹ ṣáà enjoy ara yín, àbẹ́ enjoy.
Ah, no, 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 I really enjoy our even though àwọn bíbí lánàá Wọn ò fẹ́ lọlé mọ́, especially èmi àti baby mi really gbádùn ara wa.
Wow, that's nice. Thanks for all the compliments. Ẹ ṣé gan ni, tẹ́ bá délé Alájí, ẹ bá ń kí madam.
Ẹ kí ló wí?
Ẹ já bá wọn sọ kán yé hùwà ìbàjẹ́ o.
Ah, sorry sir, ẹ má bínú sir.
Ẹ sọ fún wọn níbi tán tí ń gbọ́ o.
Ẹ má bínú.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ gbọ́rọ̀ àgbà o.
Ẹnu yìí náà ní ẹnu yìí ní.
Ọ̀rọ̀ gba tí ó ṣẹ lówùúrọ̀ àṣẹ lálẹ́ o.
Ah, lọ.
Àlejò bá wọn sọ́kàn yé hùwà ìbàjẹ́ o. Ìwà ìbàjẹ́ o, èsùn wọn o. Ẹ̀yin ọmọ wọ̀nyí ẹ má bàyé jẹ́ o. Ohun tí ó dáa kò máa dára rárá. Kò lóko méjì kò dáa ló ń jẹ́ o. Ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
No funny movement. Tẹ́ bá kọ́ lọ feel pé ẹ fẹ́ prove pé smart, àbẹ́ wà intelligent, ẹ fẹ́ máa play cunning pẹ̀lú mi. Mo ṣe wà yìí, mi ò ní hesitate láti waste life fún yín o. Nǹkan tí mo bá wá bí gangan gangan òun ni ká ṣe fún mi.
Ẹ sà, ẹ sà, ẹ má pa wá, ẹ jọ̀ọ́, ẹ má pa wá. Nǹkan tẹ́ bá wá bí òsín bí mo ṣọ́ pé wrong information lẹ tẹ̀lé wa.
Ẹ káwọ́ sílẹ̀ jàre. Ẹ káwọ́ sókè bí àwọn ọ̀rá ìsà. Ẹ wá, ṣé mo jọ ọlọ́pàá ni? Ọlọ́pàá lè mi.
Ẹ má bínú sà.
You shut up! Kí ló ṣe ẹ́?
Kò sówó ń bí mi.
You shut up!
Ẹ sà.
Báwo ló ṣe mọ nǹkan tó fẹ́ sọ? Tó kàn ń parọ́. Ọ̀yà ò ń bẹ́.
Gbàgàdà. Now listen, owó òṣèlú tó gbé wọlé òun làwa fẹ́ wá gbà. So wọlé kó gbé fún wa in a gbàgàdà way, so there won't be problem. Gbógodòs.
Ẹ sà, ṣé mo pé mo sọ lẹ́ẹ̀kan dà pé mi mọ̀ kọ́ tẹ bá wá sà. Owó ìyàwó mi kan ló wọ́, deputy ló wà. Èmi kọ́ ni gbogbo wa lé bọ́n ṣe gbé fún wa láàrin bẹ́ẹ̀, deputy ló gbé lọ lé sà.
Guy, you too dey lie. This guy too dey lie. This guy too dey lie. Máa yí ẹ o.
See, mo fún ẹ nìyẹn, okay? The next time tó bá tún parọ́ fún mi tí bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, wo, mi ò ní hesitate. Bullet kan ló jẹ́ mi o.
Owó wà. There is money. There is money. Bíbí lè máa jẹ́ kó pa ní. Owó wà.
Ṣé ń sọ̀rọ̀?
Owó wà. Ó sọ mí jẹ pé ọ̀sán gangan. Owó wà.
Now sit down. You don't talk when I don't order you to. You don't stand when I don't order you to. You don't even make a move when I don't tell you to. Okay?
Mm.
Mọ bí tó wọ yẹn wá bí.
Mm.
Now stand up. Mú mi lọ síbẹ̀. Move!
Ẹ máa wo candidate ọmọ.
Move it!
Ah, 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 ah. Uncle.
Watch dídìrín yìí o.
Ẹ má bínú, ẹjọ́. Má jẹ́ ìní jẹ́ gbèsè. Ẹ ní wáyé gbèsè, ẹ ṣàánú mi tó lọ́wọ́ ẹgbẹ́ ni.
Move it! Move!
Ẹjọ́, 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 ẹ má pa mí.
Move it! Keep going.
Ẹjọ́, ẹ má pa mí. Ẹ má pa mí. Ẹjọ́.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ ṣe ga tó náà lẹ ṣe ń parọ́, kó dáa.
Uncle, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ojú ló rojú ṣàánú.
Ẹni bá parọ́ dẹ̀ máa jalè gbàgàdà.
Finú wẹnu, a máa finú wẹnu.
Dé. Ah, calm down, be coming down like this. Gbàgbára alẹ́, kí ló ṣẹlẹ̀?
A ò gbọ́dọ̀ rí i.
Ṣé ká máa sá ni?
Ayẹ lè sá. Ó gbọ́dọ̀ rí i. Mo pé tá a bá fi gbogbo ṣan ẹ sí i, kó ti yẹ ká lè ju ọbẹ̀, kò ní mọ̀ pé.
Ti bad. But be coming down like this, eh? Má ṣe ọkọ mi ní ṣe bí títí gbọ̀ngàn.
A ní láti fi ṣọ́ sí i.
Oh, bad.
Ṣó fẹ́ kí n yìn ẹ́ kán tó jáde?
Wá, ẹnu máa ń jogun ṣáà ní kò dákẹ́, ó lọ tún sọ̀rọ̀. Sórí bó ṣe wọ́n yìí, kò sí bullet kankan bẹ́ẹ̀. Ó fún ní mọ̀mọ́ ní ká máa fi bullet sí i. Where's the money?
Ẹjọ́, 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 ah, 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 yeah.
Bring it. Bring it. Move it, bastard. Move it, you bastard.
Ẹjọ́.
Move it, bastard. Move it.
Ah, ah, ah.
Èmi ṣì wà, èmi wà.
K Rolex, confirm that.
Torí pé bí kúlẹ̀ ó pa ní tòde ò lè pa ní.
Confirm, boss.
Guys, we roll it. Move it. Ìwọ parọ́ fún mi. Yé ẹ ó parọ́ fún mi, ó parọ́ fún mi.
Yeah!
Movement, guys.
Má finú wénú, a má finú wénú, yẹ́ má finú wénú.
Yeah! Yeah!
Ẹni finú wénú, ó ti jẹ́wọ́ nù.
Yeah! Oh!
Má finú wénú, má finú wénú, àwẹ̀ má finú wénú, mọ́lá ní finú wénú, ó ti jẹ́wọ́ nù.
Yeah! Ọkọ mi, ṣàánú mi. Yeah!
Má finú wénú. Ìfúnra lókun àgbà. Àní ìfúnra lókun àgbà.
Thank you so much, doctor.
You're welcome, madam.
Báwo ni ara?
Of course, he's good. He's responding to treatment. Much better to than
Èmi náà rí bẹ́ẹ̀. Thank you.
You're welcome. And you know what? In the next 2 days' time, Mama will discharge.
Wow.
Ọlọ́run lè jẹ́ ká rí rẹ̀.
Àmín.
You're fine, you're fine. You'll be fine in no time.
Thank you so much. Thank you.
Rest assured, madam.
Thank you so much. Pẹ̀lẹ́, wọ́n sọ pé wọ́n máa tó discharge in few days from now. That's good news. But baby, tó bá ní bó ṣe ṣe ṣe, tètè jẹ́ kí doctor mọ̀ nísìnyí. So that tó bá yẹ pé nǹkan tó máa need, kó dúró síbí báyìí wá fún. Okay, that's good. Kí ló wá wùn ẹ́ jẹ nísìnyí so that èmi á sáré lọ sílé láti lọ prepare fún ẹ? Spaghetti. Okay, protein wo ló máa fẹ́ pẹ̀lú ẹ̀? Ẹja, ẹja nìkan. Are you sure that's all?
Oh, you dey now, ẹlẹ́ ló wà látàárọ̀. Hello, ẹlẹ́, bó ló wà? Where you dey now? Ah, but orí fún kan ló yẹ ká ti máa sọ gbogbo yẹn. Ah, okay, 5 days ni. Ah, ẹlẹ́, come now. Ó yẹ kí gbogbo eléyìí máa yé ẹ. We no fit dey do that kind thing. We gats dey smart. Eh? Ah, baby, ó yẹ kí ìwọ gan fúnra rẹ mọ̀ pé I sabi wetin I dey do now. Eh? Suddenly tówó ńlá kan bá kọ lọ wọnú account ẹ during the investigation táwọn ọlọ́pàá ṣì ń ṣe, yóò mọ̀ pé ó máa wà suspicious ni. And na why me sef put my brain down, I dey use am steady. Ó dẹ̀ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ go implicate us too. Yes. Ah, torí ẹ̀ mo ṣe lọ́pọlọ mi. Ẹ má worry, sórí tó bá ti débi ẹlẹ́mí, a máa settle gbogbo ẹ̀. Ó yẹ kó ti yé ẹ náà. Same hotel náà ni ó ti yẹ adé yẹ. Ẹlẹ ẹlẹ hello ẹlẹ.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Àwọn ẹlẹ́lẹ̀ ló wọ̀n wá bí. He don talk am na. He talk say he no fit come here again. Ó lóun ò like ibi báyìí, òun ò feel secured. He don talk am na.
But which one be all this one now? Èwo ni gbogbo flababa yìí now? Ah, why she no go come? Wetin happen? Why this place no dey secured enough? Estate ni bíbá yìí now. Bíbá yìí ò ń ṣàbẹ̀tẹ̀. Àbẹ̀tẹ̀ ni anybody kọ́ lè wọlé anyhow, anybody lè jáde anyhow. Ah, kò ń ṣe pé nílùú ẹ̀ṣẹ̀ ń wá bí now. Security dey gate. As a matter of fact, wọ́n mọ̀ bẹ́ẹ̀ dáadáa. Wey say if she enter, they go allow am come inside. Anyhow person ni ò kàn lè wọlé. Ẹ wá ní gbogbo eléyìí now.
Kò mọ who is who ni. Ó ti sọ náà pé tóun bá ti ń wọlé, wọ́n máa ń wojú mọ́tò, wọ́n máa ń ṣọ́ wọn.
Gbàgbé, ah, abeg jare, no dey give me that kind thing.
Nìyẹn náà.
Abeg, I dey para for now. Wetin be all those kind one now? Ah, ṣé òun ló ní estate yìí ni? Àbọ̀ máa sọ pé wọ́n mọ̀ lẹ́nu gate ni? That one na normal legit stuff now, but dem sabi am. Dem sabi am now.
Àlàyé, Ẹ máa lẹ́gò náà ni o, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. But èmi ní advice kan. Mo rò pé bóyá kẹ́ pè é, kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ló fẹ́ gangan, bóyá kóun fún ara ẹ lọ wá hotel àbí apartment tó feel pé ó máa ti wà secured, kẹ́ máa meet ńbẹ̀.
That one sef make sense.
Mo ní brain.
I dey feel you.
Mo ní brain àlàyé.
My baby girl. Ẹnu lele. Make I follow and talk for phone kí n pè náà. Lè.
Àlàyé, ẹ drop call yẹn, kò ní gbé e. Text message ló máa lè ṣiṣẹ́ yẹn.
Ah, àgbà yìí ọmọ mi. Àgbà yìí. Ẹ kò sí bẹ́ẹ̀ lè ah, I follow her here now, I can send message sí. Ara bàbá dẹ̀ ti kún, ara bàbá ti wà lọ́nà.
Ṣe fi sára kù.
Iṣẹ́ yẹn kẹrẹ ẹ̀yìn ẹ̀ lè ṣiṣẹ́ yẹn.
Ah,
Ẹ̀ jù mí lọ.
Yọ sí ibi àfojúsí ọ̀nà gbàbẹ̀ lọ.
Babe.
Àti wá fojú egbò tẹ́lẹ̀ o, ìtìjú kan ò sí mọ́ rárá rárá o. Àgbà ń ṣòro bí èwe, ọmọdé hùwà tó tọ́ mọ́, ìlà tó yẹ forí ṣe là ń dè sójúgun.
Kàmá.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, o ti jí?
Yeah, ṣe. Ah, mo ti jí o. Mo ti jí tipẹ́ gan gbà tí mo ti gbọ́ tó ti ń wo news ẹ̀ mọ̀ pé bọ́bọ́ yìí ti jí. Oníwà àtàwọn news update ẹ̀.
A ní rí nǹkan burúkú mọ́ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín ẹ̀pọ̀.
Báwo ló ṣe wá ń fi ẹ̀sìn?
Ah, better. Mo ti ń gbè.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, tí ó bá ṣe pé no, má tún máa gbé sókè rárá gbé sílẹ̀.
Ah, but wọ́n ní kí n máa fi ṣe exercise kó lè má lọ stiff.
Ẹ̀bọ̀ díẹ̀díẹ̀ kò pé àwa máa ṣe é léraléra.
Mo ti ń gbé, mo ti ń gbé.
Pẹ̀lẹ́, tí ó bá ṣe pé bóyá o insist pé ẹ fẹ́ padà lọ sílé. Àwọn boys mi ti wà nílé yín already, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́.
Ah, kà má jẹ́ ká tí lọlé o. Ṣé o mọ̀ pé a lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ni? Tọ́lọ́run bá ń ṣọ́yàn kí èèyàn náà fojú balẹ̀ kó ṣọ́ra ẹ̀ ni. Àwọn boys yìí àmọ́ tá ṣe fún wa, àmọ́ tó máa ti wá, tó máa máa tẹ̀lé yàn kiri. So I don't want to jẹ́ ká ṣì wá for a while náà ni.
Ṣé ìwọ náà ti wá rí reason tí mo fi ń sọ fún ẹ pé ẹ̀yin tẹ́ wà into politics, ẹ need the personal security?
Ah, mo get nǹkan tó ń try àti sọ, but you know that I'm not a loud person. You know, by the time I go mo dé one or two places, entourage ń tẹ̀lé mi, mo ń lo ọlọ́pàá náà. Ọmọ máa call fún àwọn unnecessary attention. I know I don't like, I'm a very easygoing person. Mi ò like ara.
Ọ̀rẹ́, àmọ́ síbẹ̀síbẹ̀, a gbọ́dọ̀ torí pé Ọlọ́run ṣọ́ wa ká wá filẹ̀kùn lé wa lẹ́ni ṣíṣe.
Ẹ kì í ṣe pé mo ṣílẹ̀kùnlẹ̀. You know, I mean, kò sẹ́ni tí mo bá dùn kọ́. You know, I'm an easygoing person. My kind of politics ń ṣe pé máa wẹ̀yìn ẹ wò. Mi ò bẹ́ẹ̀ nìkan do anything. Nítorí mi ò wá nǹkan tó. And every of my mandate ni mò ń di. In fact, ọ̀rẹ́, má jẹ́ ká sì lọ bí ọlọ́pàá yẹn náà. But tí ó bá di kànáńgídá bí nǹkan tí mo padà. But for now nìkan,
Pẹ̀lẹ́,
I'll be fine. I'll be fine. Àmọ́ sórí ọwọ́ nǹkan tí ń ah ọmọ nígbà tó kọ́kọ́ ní kò kan bone pé just tissue ni mo ní, ah, ọmọ alágbára báyìí.
pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Anyway, investigation ṣì ń lọ lórí case yẹn. But mo nígbàgbọ́ wípé ọwọ́ máa tẹ àwọn boys.
Ah, ọwọ́ tẹ̀, ọwọ́ tẹ̀ wọ́n, ọwọ́ tẹ̀ wọ́n, kọ́wọ́ tẹ̀ wọ́n ní kókó báyìí o.
Ọwọ́ máa tẹ̀ wọ́n.
Ọwọ́ tẹ̀ wọ́n, ọwọ́ tẹ̀ wọ́n. Wọ́n gbọdọ̀ lọ scot free. Ìyẹn ni babe.
Era.
Pẹ̀lẹ́.
Baby, báwo ni?
Ó.
Ìyàwó mi, pẹ̀lẹ́.
Ah, ẹ ṣé gan. Thank you so much.
You are welcome.
Baby, ṣé wàá okay? Ah, ẹ tọ́jú wa o, honestly speaking. Bó ṣe ń ṣe wá gan bíi pé ká máa lọ ilé mọ́ ni. The hospitality here is everything. Thank you so much.
Honestly, second to none. Oh.
You are welcome. Ilé nílé yín.
Ẹ ṣé gan. Ẹ Alpha, aunty ńkọ́, girlfriend yín.
Oh, ìyá nurse, ìyẹn mà ti lọ bí iṣẹ́ tiẹ̀.
Ah.
Ó dẹ̀ tún di Saturday ká tún tó rí.
Wow.
Ah, ó dájú o. Jọ̀wọ́ mi mọ reason táwọn nurses máa ń dájú báyẹn. A kò yọ abẹ́rẹ́ lójijì ní ẹ̀sìn, màá tì bọ́ yín lẹ́nu tẹ́ ẹ bá ti gbé dídúró. Màá ti bẹ́rẹ̀ gbapá dúró.
Torí mọ̀ pé ó lágídí tí ó bá sọ bẹ́ẹ̀ fún ẹ ò ní gbára dúró.
Ah, mo ní o. Ọ̀rẹ́ mi kì í gba abẹ́rẹ́, mo lè lo ogún 1 year.
Honestly, ẹ̀yin ọkùnrin. Ibi nǹkan kékeré làṣírí yín ti máa ń tú o. Ẹ kàn máa máa ṣe bíi macho. Oh, ordinary abẹ́rẹ́ abẹ́rẹ́ ló ń gbọ̀n fún.
Ah, ah.
Pọ́kùnrin ilé ò ní kankan ṣe pẹ̀lú abẹ́rẹ́ o.
Òyìnbó tó ṣe abẹ́rẹ́ ń ké tó wá fẹ́ gbà. Stop it. Don't inject me.
Òyìnbó kan ké tó bá fẹ́ gba abẹ́rẹ́.
Yeah.
This is the place.
Báwo ni?
Mo rò pé like ẹ̀.
Èmi ti wá bíbá ìtẹ́lẹ̀, mo dẹ̀ like ẹ̀, so ọwọ́ tiẹ̀ ló wá.
Ẹ̀yin kọ́ sà?
Ah, this is nice. Tí wọ́n bá ṣáà ti like ẹ̀, ó ti wà okay pẹ̀lú ẹ̀.
Wo, tí mi bá ṣàtiwà bíbá pẹ̀lú ẹ̀, kò sí nǹkan kan tí mi like.
This looks good.
Ẹ̀dẹ̀ pẹ̀lẹ́ ọjọ́, báwo lára yín sìn?
Ara ta ni?
I'm sorry.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń worry ẹ? Kí ló sọ fún ẹ kó ṣàwọn?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo ṣe báwọn ní.
Ní kí ni? No, ìwọ gọ́gọ́ ní bára ẹ sọ̀rọ̀. Ṣé wọ́n bá ẹ pé nǹkan kan ṣàwọn ni?
Babe,
No, this guy is just silly.
calm down.
Kí ló sọ fún yín pé ṣe wọ́n?
Easy, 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 okay?
Ẹ rí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa tójójójójójójó náà nìyẹn.
Babe.
Please get off. Get away.
Calm down.
Get out.
Please, excuse us.
Get out.
Excuse us, Mr. Man.
No, tí n bá enjoy ara mi, wá kọ́ mi bí mo ṣe máa enjoy ara mi.
Calm down.
I'm so sorry. Just imagine. Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ?
No, but wait. What was that about?
Torí the other time tí mo wá síbí báyìí láti wá book, mo ń sọ̀rọ̀ lórí fóònù lórí ọkọ mi tó wà lọ́sípítàl. Sure that ìyẹn ló fi tí kọ. Stupid thing.
Babe, má jẹ́ kí n yẹn bother, okay? Ẹlòmíì ò mọ̀rọ̀ sọ.
Báyìí ẹ fẹ́ bà mood mi jẹ́ ọ̀pọ̀ then.
No, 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 má jẹ́ kó bá mood ẹ jẹ́.
I know, it's just too small to spoil my mood, our mood.
Ẹja bá wọn sọ kán yé hùwà ìbàjẹ́ o. Ẹ sọ fún wọn níbi tán ti ń gbọ́ o. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ gbọ́rọ̀ àgbà o. Ọ̀rọ̀ gba tí ó ṣẹ lówùúrọ̀ àṣẹ lálẹ́ o.
Ìyá mi, gbogbo ẹ̀ ò ṣe é mojú bọ̀rọ̀ mọ́ báyìí.
Àlejò bá wọn sọ́kàn yé hùwà ìbàjẹ́ o. Ìwà ìbàjẹ́ o èsùn wọn. Ẹ̀yin ọmọ wọ̀nyẹn, ẹ má bàyé jẹ́ o.
Ṣe mojú bọ̀rọ̀.
Ohun tí ó dáa kò máa dára rárá.
Iṣẹ́ dé.
Kò lóko méjì kò dá ló ń jẹ́ o.
Àwọn lọ sójò kó rẹ́jà ńlá mú àṣírí.
Ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ó tì ní lójú jolè lọ.
Owó dé tó bá ń gbọ́ ṣìkìṣìkì wá mi.
Ẹ yé hùwà ìbàjẹ́ o, ẹ̀yin ọmọ Ìsẹ̀yìn.
Olórí burúkú ni bọ̀bọ́ ìṣàkútì ẹ̀ ní sùúrù rárá.
Okùn ọrùn tẹ̀rí yẹn
Wá ṣeré, wá ṣeré.
rárá rárá ẹyẹ díẹ̀.
Wo, owó ti wọlé.
Ó bímọ fún ni kò pé kó má pani. Ó ń bá ní sùn, ń bá ní jí, kò pé kó má pani.
Ẹ̀gbọ́n náà, ṣé kìí ṣe kí wọ́n ti kó kìíní lára àyà yìí?
Ikú ni wọ́n o, àrùn tí gbàmọdé ni wọ́n o, àwọn láìsàn tí ń ṣe ní láìro. Kórí mi má jẹ́ ń kó sí páńpẹ́ wọn.
What happened? You're not sleeping?
Kò sí nǹkan kan. Bí mo ṣe jí nísìnyí, mo wá rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi.
Oh, I get mo lọ ease ara mi ni. Yeah, madam. Hope you're fine. Yeah, to bed, go to bed.
Yeah.
Ikú ni wọ́n o, àrùn tí ń
Are you fine?
Yeah, I'm fine.
ṣọmọ ni wọ́n o, àwọn láìsàn tí ń gbé ní dè. Àwọn nídà olójú méjì, kórí mi máa jẹ́ kó wọ́n o, kórí mi máa jẹ́ ṣẹ̀wọ̀n o, kórí mi máa jẹ́ lu páńpẹ́ wọn.
Stop, stop. Please stop, stop.
Ó bímọ fún ni kò pé kó má pani.
Please.
Ó ń bá ní sùn, ó ń bá ní jí, kò pé kó má pani. Ikú ni wọ́n o, àrùn tí gbọ́mọdé ni wọ́n o, àwọn láìsàn tí ń ṣe ní láìro. Kórí mi má jẹ́ ń kó sí páńpẹ́ wọn. Ẹ̀dá mi má jẹ́ ń lùdà wọn, torí àwọn nídà olójú méjì. Yeyeye wọ́n bímọ fún ni kò pé kí wọ́n máa pa ni. Wọ́n bá ní sùn, wọ́n bá ní jí, kò pé kí wọ́n má ṣekú pa ni.
Àfi kó lódùmarè kó kó ayọ̀.
But kàmá àwọn mọ̀ mí náà, ó mọ̀ mí ní ó mọ̀ inside out. Ó mọ̀ pé mi ní time fún gbogbo extramarital affairs.
Àfi kó bá mi òkè kó kó
I don't do it. Ó mọ ibi tí mo lọ, ibi tí mo jẹ sí, nǹkan tí mo lè ṣe àti nǹkan tí mi lè ṣe. Ó mọ̀. Ah, òkú ọjọ́ mẹ́ta ni mí náà mi ṣàjòjì sàrí ẹ̀ náà. Why imagine? Sórí mi nǹkan tí ẹ fẹ́ rò, tó bá lọ jẹ́ pé nǹkan tí mo rò níyàwó mi ṣe. Kàmá, tó bá jẹ́ nǹkan tí ó ń wá sí ọkàn mi, àṣemáṣe níyàwó mi ṣe. Ah, màá rúfin o. Honestly, màá rúfin. Gbà wípé oníṣẹ́ òfin ni ọ. Ah, because I can't stand it. Mo ní access obìnrin now. I have a lot of access obìnrin tí mi ò dẹ̀ tẹ̀lé wọn.
Báwo lo ṣe mọ̀ pé nǹkan tó ń rò ò ṣe lóòótọ́?
Báwo ni mi ṣe nílò bẹ́ẹ̀? Tí ó bá ṣe mo ti kàbákò STD. Look ọ̀rẹ́ sórí tí n bá sure nípa ẹ̀, ó yẹ kí n bí sure, I'm sure about myself. Mi ò rìnrìn kùnrin náà, tí ó ní obìnrin tí mo gòrí ẹ̀ láyé mi, òun ìyàwó lé mi. Tí mo wá ti fẹ́ rí STD. Ṣé o máa fò mọ́kùnrin nínú kinní ni? Màmá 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 iye máa gbẹ́ kinní rìn. Máa tọ́ bá kò package ẹ̀ ni.
Pẹ̀lẹ́, èmi náà ti rí pé ó ti ń mú ẹ gan lóòótọ́. Bọ̀ ṣé wàá lè gbọ́ tèmi?
Mo ń gbọ́ ẹ.
Kò kí ń ṣe pé obìnrin.
Máa sọ tó make sense, mo ń gbọ́.
Mo jẹun tí ò kí ń sọ nǹkan tó make sense tẹ́lẹ̀.
Ká máa sọ tó fẹ́ sọ.
Pẹ̀lẹ́, àánú ẹ̀gan tí ń ṣe mí kò jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Ṣé bóyá yín ẹ tó náà ló ṣe ń yún ẹ ni?
Ah, wàá kó lọ́jọ́ kan wàá wé lára.
Abo tó bá yún jù.
Wàá kó lọ́jọ́ kan àwọn wé lára. Àti ẹ tó dé lárí o.
Anyway, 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 anyway. Má rí ní rí pé bóyá mò ń gbé lẹ́yìn ìyàwó ẹ̀.
Àti ẹgbèsè yẹn mú lọ́pọ̀lọ́ lórí.
But obìnrin bá ọkùnrin lájọṣepọ̀ pọ̀ nìkan lobìnrin ti lè kó infection. Women are prone to infections. Máa fẹ́ kó jẹ́ ká farabalẹ̀. Ṣùgbọ́n no, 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 no.
Mi ò farabalẹ̀ tó báyìí. Mo gbọ́ ẹ bọ̀ mi ò gbà o. Mo gbọ́ ohun tó sọ tó sọ tiẹ̀ ni bọ̀ mi ò gbà.
No, mo máa fẹ́ kó yẹ ká farabalẹ̀. Ṣé tí èèyàn bá fẹ́ múyàn, báyìí lèèyàn ṣe máa ń múyàn, èèyàn kì í múyàn báyìí.
Ìgbà la fẹ́ mu bẹ́ẹ̀.
Pẹ̀lú sùúrù ni.
Sùúrù wo? Mo gbọ́ mi gbà o. Mo kàn gbọ́n tó sọ ní mi gbà o. Ọjọ́ mo tó fẹ́ rí mú.
Ṣé pẹ̀lú agídí làwọn máa wá mú?
Sometimes bá wà ní meeting, you know, my in our circle, máa tọ́ bá kò máa package. What's that?
I understand. Bá a ṣe máa treat ètò báyìí ní.
Kí ló ṣẹlẹ̀? Láyé pé olúwẹ̀ menstruate gbogbo bọ́sà gan.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
If I give you some small small jobs make you do, dey make sure pé you dey do am neat. Ah. Ẹlẹ́ bàbá ló kò yìí. Ẹlẹ́ bàbá first lady. First lady. Ọlọ́run. Ẹlẹ́. Ẹlẹ́. Ẹlẹ́ no be so now. I no know. Ah, mi mọ̀ pé èmi gan ní gonorrhea ẹlẹ́.
Ẹ jábá wọn sọ kán yé hùwà ìbàjẹ́ o.
In fact, if no be say you call me, dey tell me say pé o kó lára mi.
Ẹ sọ fún wọn níbi tán ti ń gbọ́ o.
Ara tiẹ̀ lèmi tí o pé mo ti kó.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ gbọ́rọ̀ àgbà o.
I think say na for your body I contact the gonorrhea.
Ọ̀rọ̀ gba tí ó ṣẹ lówùúrọ̀ àṣẹ lálẹ́ o.
Ẹlẹ́ má bínú.
Àlẹ́ jábá wọn sọ́kàn yé hùwà ìbàjẹ́ o.
Ẹlẹ́ má bínú now. I admit, okay, mo ti gbà.
Ìwà ìbàjẹ́ o èsùn wọn.
Sorry. Eh?
Ẹ̀yin ọmọ wọ̀nyí ẹ má bàyé jẹ́ o.
Ẹlẹ́ now. Okay. Oya tell daddy, ìgbà wo la máa ríra?
Ohun tí ó dáa kò máa dára rárá. Kò lóko méjì kò dá ló ń jẹ́ o.
Ẹlẹ́, you still dey vex. You still dey vex.
Ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ó tì ní lójú ń jolè lọ.
O lè mọ ọmọ yẹn na. Okay, you wan sabi as I take contact am abi?
Ẹ yé hùwà ìbàjẹ́ o, ẹ̀yin ọmọ Ìsẹ̀yìn.
Alright, kò sí wèrè, I go tell you. Na just one night stand wey I get one babe for club.
Okùn ọrùn tẹ̀rí yẹn
Ẹlẹ́ now.
léyẹ díẹ̀.
Hello. Ẹlẹ́.
Ohun tó tọ́ ṣóhun ló tọ́, ohun tí ó yẹ ni kò yẹ ni.
Ẹlẹ́. Number one. First lady. Ah, Ẹlẹ́ don para o.
Ẹ yé hùwà ìbàjẹ́, ẹ má bàyé jẹ́ o.
Ah, Ẹlẹ́ don para o.
Toró ohun tí ó dá kò lóko méjì kò dá ló ń jẹ́.
Ah.
Ayé, ayé, ayé máa ń dògbò lọ o.
Oh, darling, kí ló dé tó ṣe tí sùn?
Ìwà ìbàjẹ́ yìí o, ìwà ìbàjẹ́ o,
Bí wo aago ọwọ́ ẹ̀, wo aago tó ń bọ̀, ó wá ní mi ì tí sùn ni.
ìwà ìbàjẹ́ ní.
Oh, sorry, traffic ni. Traffic yẹn pọ̀ gan-an. In fact, wọ́n ní pé tanker kan ló ṣubú níbi roundabout. Ọmọ tá bá ti fẹ́ wọ junction, what's the name of the? Ó ṣáà ti mọ ibi tí mo sọ, ibi tí roundabout wà yẹn. Àwọn tout ẹ̀, wọ́n tún wá fẹ́ take advantage of that situation.
Babe, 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 where are you coming from?
There was ki. Ibi tí mo ti ń bọ̀.
Yeah.
Ọ̀dọ̀ mọ́mì ni. My mom. Mom see?
Mom, you mean your mom?
Yeah, my mom.
Oh, wow.
Mo dẹ̀ pé wọ́n not quite long ago, wọ́n ti ẹ̀ mention anything ní pé wá sọ́dọ̀ àwọn bó ṣiṣẹ́ kúrò. Definitely wọ́n gbàgbé ni. So let me try call her back. Bóyá wọ́n rántí sí pé bóyá ó wá sọ́dọ̀ wọn táwọn rántí sọ.
Please. Don't.
Why?
Má jẹ́wọ́.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ gbọ́rọ̀ àgbà.
Fantastic.
I am ready to tell you the truth and nothing but the truth.
Ìwà ìbàjẹ́ ò èsùn wọn. Ẹ̀yin ọmọ wọ̀nyí ẹ má bàyé jẹ́ o. Ohun tí ó dáa kò máa dára rárá. Kò lóko méjì kò dáa ló ń jẹ́ o. Ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ó tì ní lójú.
Mo wà infected ni.
Ẹ jábá wọn sọ.
Mo ní toilet disease.
Ẹ sọ fún wọn ní
Hospital ni mo ti ń bọ̀.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ gbọ́rọ̀ àgbà.
Ìdí nìyẹn tí mi fi jẹ́ kó fọwọ́ kàn mí láti jọjọ́ yìí. It is out of the love I have for you. Because mi ò fẹ́ kí ìwọ náà wá infected.
Ìbàjẹ́ ò èsùn wọn.
I am sorry.
Ọmọ wọ̀nyí ẹ má bàyé jẹ́ o. Ohun tí ó dáa kò máa dára Kò lóko méjì kò dáa ló ń jẹ́ o.
I am sorry.
Oyin.
Síbi tọ́wọ́ ń gbé, ó tì ní lójú, jò lè lọ. Ẹ yé hùwà ìbàjẹ́ o, ẹ̀yin ọmọ Ìsẹ̀yìn.
I forgive you.
Okùn ọrùn tẹ̀rí yẹn.
Thank you.
Oh, sorry.
Rárá rárá, ẹyẹ díẹ̀. Ohun tó tọ́, ṣóun ló tọ́.
It's okay.
Ohun tó yẹ ni kò yẹ.
Kí ló ti wá jẹ?
Nothing. I'm fine. I'm alright. I'm okay.
No, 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 no. You can't be fine. Jẹ́ kí n sáré wọ kitchen lọ kí n máa lọ wọnú fridge.
Look, it doesn't matter what happened. Don't hide anything from me again. We'll always talk about it.
Ayé ayé o, ayé ayé o, ayé yìí ń dògbò lọ o. Ìwà ìbàjẹ́ o, ìwà ìbàjẹ́, ìwà ìbàjẹ́. Ìwà ìbàjẹ́ la fi yangàn kiri. Ayé dorí kodò.
Ọ̀rọ̀ Bọ́lá, àbíkú lọ́tún, àbíkú lósì, gbogbo ibi tí n bá lọ, àbíkú.
Tí mo máa jẹ AA, tọkọ ẹ jẹ́ SS, báwo lè ṣe ń gbé àwọn ọmọ tó jẹ́ SS?
Nígbà tẹ́yìn ń bọ̀, obìnrin ló lead delegation tí wọn. Ọkùnrin tó wà lé yín, ikú ti mú wọn lọ ni.
Wọ́n ní bẹ́ẹ̀ díẹ̀ bá kú, kì í dọ́mọ rẹ̀ nù, àwọn ń da gbogbo ọmọ rẹ̀ nù ni.
Ṣòro ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ọmọ ni.
Next time tí n bá rí ìwọ àti Dúró pọ̀, má lu páànù sí ẹ lára.
Kò sí ìkọ̀kọ̀ tẹ́ máa ṣe.
No way. You marry that same Dúró?
Yé! Ẹ gbà mí o! Ọmọ mi ni! Mi ò rí inú ilé ọ̀rọ̀ Bọ́lá.
I don't even know what to do anymore.
What do you mean you don't know what to do? Ọmọ wa ń wá ní hospital. Ó kú lọ. Ó wá sọ fún mi wípé you don't know what to do.
Àbíkú. Ẹ wá, ó tó gẹ̀. Ẹ jọ ìwọ nu wa gan ni ò ní kú.
Àbájọ tẹ fi ń bí àwọn ọmọ tó ń kú. Bí genotype ẹ̀ làwọn ọmọ yẹn. Ìkíní lọ, ìkejì lọ, ìkẹta lélẹ́yìí.
Tí ayé bá gbé wá fún ẹ nílò wá fèsì ẹ ni.
Ee, SS ni a lè bí SS.
Mo ti ń di wèrè lọ́nà nítorí ọ̀rọ̀ yìí. Tètè lọ bá àbíkú ọkọ ẹ.
Scientifically, there is nothing called àbíkú.
Wọ́n ní tẹ́ṣin bá dá nìyẹn máa ń tún gùn ni nà ó.
I am tired too. Kò sí fọkànbalẹ̀, kò sí ọgbọ́n.
Being a man is too heavy for me.
You are just a walking corpse. Òkú ayé ni.
Are you the third one?
Dúró bí o ṣe jẹ́ kí ìdílé mi ní ìsinmi, kò ní ní ìsinmi.
Aláṣẹ kejì òrìṣà ló rán ni níṣẹ́. Ó rán ni níṣẹ́ lọ sí òkè odò ọba.
Go and have a stepmother.
No, daddy kò jọ náà.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Níbi tọ́jọ́ orí yín dé yìí o, wedding tí wà ló yẹ kẹ́ máa plan.
Kí n tiẹ̀, ẹ̀bẹ̀ mi mo lọ́kọ mi.
Àṣìbí ẹni pé ó ní store kan tí wọ́n ti ń ta ọkọ̀ tó kọ̀ yẹ kí n débẹ̀ kí n kówó sílẹ̀ fún wọn pé mo fẹ́ ra ọkọ̀ tí mi ò lọ.
Wọ́n ti ń sọ fún mi, mi ò believe. Èṣù téèyàn ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sọ̀jọ́ áńgẹ́lì téèyàn ò tí ì pàdé lọ.
O ní ẹ̀kọ́ kankan.
Mọ́mí, ẹ má bẹ̀rẹ̀ mi, ẹ má lòun yẹn fún mi o, mi ò lè gba ẹ fún rárá ni.
Olúwa ṣeun o.
Oh, good, good.
Ṣé o mọ̀ pé o gbẹ́rù ẹlẹ́rù kò ní fi òun àti ẹ lọ́wọ́?
Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣàrè kankan náà àwọn méjèèjì.
Ó tiẹ̀ try, give it a try.
Fún iṣẹ́ ìṣeré nìyẹn tí kò yìí serious.
Ó mọ bó ṣe jẹ́ lọ́wọ́ mi o.
Yeah, this is 5104445. Yes, emergency code.
Are you gonna shut the fuck up?
Ó ní sọ orí ẹ fún ọ̀pọ̀. Ah, wọ́n ti padà get mi. Báyìí ni mo máa ṣe nǹkan tèmi, kò lè yí padà. Daddy, kò sí kankan tó jọ o, ẹ wò kan, mọ́mì, daddy, èmi ò fẹ́ràn mọ́ o, kò bá mi nílé rárá ni, kò lè bá mi lẹ́sẹ̀. Ẹ wò kan, èmi ò fẹ́ sẹ́gun rà bí mo ṣe sọ, tí mo bá rí ọmọbìnrin kan nulẹ̀, máa kọ́ lẹ́sẹ̀ dànù.
Ṣé wọ́n máa gbàṣá?
A jẹ́ pé mo yọwọ́ mo yẹsẹ̀ ni.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ Ṣe la ló ń pọ́n.
Can you pick call me? Ó dà pé gẹ̀yìn fi mí ṣeré. Èmi tí mi kọ̀ kílẹ̀ ṣú láìla. Àní kí mo tí mi kọ̀ kílẹ̀ ṣú láago 2. Mò ń pè láti jọjọ kò pick call mi. Màá fọ́ gbogbo ẹ̀ lójú sí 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 jẹ́ pé everything máa dàrú ni. Ìyanu gẹ̀yìn ṣe mí. Ẹ yìí gẹ̀yìn cut call mi. Ah, well done, well done. Màá send gbogbo nude yẹn sí ẹ sínsìn. Tí n bá send ẹ̀ sí ẹ, wàá wo bí láyé ẹ̀ ṣe máa rí after that. Gbogbo fídíò bẹ̀bẹ̀ yín bára ń sùn, ìwọ àti bọ̀bọ̀ wèrè tó gbéra ẹ wá bí ń sìn, wàá rí ń sìn sìn.
Ìwọ nìkan ló yẹ.
Kí ni gbogbo ilé?
Ó di rádaràda o.
Àmọ́ ohun tó máa ṣẹlẹ̀ next.
Hello, Talele. Kí ni ìtumọ̀ videos tẹ́ send sí mi? And how did you get those videos?
Well, mi ò ní time fún ìbéèrè oṣù tó ń béèrè lọ́wọ́ mi. Here is my terms and condition. Fídíò yìí tó bá fẹ́ kó go viral, I have nothing to lose, okay? If it does, kó tó di Friday, just pay me a sum of 5 million naira.
5 million naira? 5 million naira for what? Ibo lẹ ti expect mi kí n rájú owó yẹn? Hello? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń pè mí báyìí? Ṣé bí mi àti ti sọ́ọ̀tì nǹkan tó dá wa pọ̀?
Wo, Ọlọ́run yọ ẹ́, Ọlọ́run yọ ẹ́ tó gbé kọ́ mi. Mo ti promise ara mi pé alẹ́ yà lálẹ́ yìí ni máa send gbogbo sex video ẹ sórí social media. Internet máa wá laná, ó máa laná sí live ẹ. But anyway, má yẹ ká rojọ́ jù, yẹ ká parí ẹ̀ síbẹ̀. 500K bá ń send ẹ̀ sínsìn, 500K.
Owó wo tún nìyẹn? Ah, wait, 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 wait. Ẹni sọ̀rọ̀. Ṣebí fídíò wo? What? Ẹ ti send, ṣebí ẹ ti send mi ní, ẹ ti send mi memory card tí fídíò yẹn wà.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni ẹ. Ìgbà tí mo á send memory card sí ẹ kọ́, ta ló sọ fún mi pé mo ò ní backup? Ìyàwó politician yóò lọ́pọlọ rárá, ò lọ́pọlọ. Anyway, send 500K sín àjẹbẹ̀ wàá tó bá máa jí láàárọ̀ ọ̀la báyìí, wàá bá gbogbo sex video ẹ lórí social media. Gbogbo bloggers ló máa gbé. Wàláì tàláì, mo fọlọ́run bá ṣe lẹ́rìí.
Why are you doing this? Why are you doing this? Why? This is wickedness. Why are you doing this? This is wickedness. Just last month, ni mo fún yín ní 1.5 million naira. So how can you still be?
Ẹ Gbàtọ́ wá fún mi 1.5 nǹkan. Ẹ̀ èló ni 1.5? Gbàtọ́ fún mi 1.5 nǹkan.
Why tẹ ṣe tún béèrè owó mi lọ́wọ́ mi?
Send wo mo ráyè send ẹ̀ ọ̀ tí láì bẹ́ẹ̀ bàjẹ́ ní ẹ̀wò kan mi.
Hello? Hello?
Gbé wọn sórí bẹ́ẹ̀dì wọn á jábọ́. Tìmùtìmù ni wọ́n tí wọ́n kẹ́gbin dà sínú. Ìtìjú kan kò sí lọ́rọ̀ wọn. Àpọ́nlé kan ò yẹ wọ́n. Àwọn lọ́mọ lẹ̀ẹ́lẹ̀. Gbẹ́gbẹ́ wọn sórí bẹ́ẹ̀dì wọn á jábọ́. Àwọn máa sọ̀rọ̀ rẹ̀ dánmọ́ lẹ̀ẹ́lẹ̀. Àwọn máa ṣera rẹ̀ lọ́mọ tá a gbé sórí wọ́tà bẹ́ẹ̀dì tó jábọ́.
Hello, Paul.
You don't mean it.
Àwa kúkú ti mọ̀ pé wọ́tà bẹ́ẹ̀dì kì í ṣe bùsùn ẹja.
That housekeeper? No, just sọ fún mi. Kí lẹ dàpọ̀? Kí ni ó wà láàárín ẹ̀yin méjèèjì tó fi ń gbowó lọ́wọ́ ẹ̀?
Ẹ̀tẹ́ ló wá padà tẹ́. Ó sọra rẹ̀
What?
àpọ́nlé.
Who dey zuzu, baba? Baba, who dey gas? Ah, jọ, omi pé ó fi secret camera, ó hide camera sínú room yẹn. So ó ní sex video èmi àti ẹ lọ́wọ́. Ah! Okay. Kí ló fẹ́ kí n ṣe fún? All right. Mi ò ní ṣe nǹkan kan. I won't do anything. All right.
Yeah, who is it? Come in, please.
Good afternoon, sir.
Yeah.
Ẹ kújọ́ mẹ́ta, sir.
Ọjọ́ mẹ́ta, you say?
Bẹ́ẹ̀ni, sir, ẹ kújọ́ mẹ́ta.
Èrò kí mo rójú ìrì o.
Mi ò bá yín ní business, ìyàwó yín gangan lèmi àti wọ́n ń fa nǹkan kan. I need to see her right away.
Okay.
Bẹ́ẹ̀ni, sir. Ẹ bá ń pè madam.
Babe.
Ó better o.
Babe. Oyin.
Ó better.
Oyin.
Yes, darling.
Ó lálejò.
Yeah, yeah.
Ah.
Yeah.
Madam the madam. It shock you. Good to see you again.
You know him? Oyin. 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 Oyin Adé. Oyin. Are you okay? What is wrong? Kí ló ṣe? What happened? Mo ti ń bá ẹ sọ̀rọ̀ láti ẹ̀kan abẹ́ni pé o travel. What's going on?
Headache.
Headache.
I have this.
Babe. Okay, kí ló ti wá lò fẹ́ headache báyìí?
Nothing yet.
What do you mean nothing yet? Then nothing yet.
Onínira ò fẹ́ korokoro dénú. Ṣé ló tún ta funfun sóde fẹ̀jẹ̀ sínú? Inú ẹni ìbá ṣe ṣí bí igbá. Àbá ti rí bínú ẹni ṣe rí. Imú gangan ni ká kú pé imú níkà.
Wait, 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 mi tí fún ẹ lóògùn nísòro.
Yeah, hello sir, baba. Mo ti débi black gate yẹn náà. Àwọn girls yẹn kan ẹ̀ ń bolẹ̀ wá.
Ah! Yé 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 yé! Ah, nǹkan ti ṣe mí. Ah, wọ́n ti get mi. Ah, wọ́n ti get mi o. Yé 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 yé!
Imú gangan ní ká bú pé imú ní ìkà.
Ah, mo kú o.
Torí pé kò jẹ́ ká gbóòórùn àṣebí. A nítorí pé kò jẹ́ ká gbóòórùn àṣebí.
No, mo mọ nǹkan tí mo sọ sẹ́ẹ̀. I know what I am saying.
Àsùn tí a ṣe bí.
Mo ní mo tẹ̀lé èèyàn débẹ̀, mo dẹ̀ rí tó fi wọlé síbẹ̀ ni.
Amúlétẹ́ni bí. Àṣebéèyàn ní.
Ah ah, kí ló tó ń sọ̀rọ̀ bí ọmọdé náà? Mo ní mo rí tó fi wọlé sínú ibẹ̀ yẹn. Mi ò, of course mi ò ní lè wọlé síbẹ̀. Ah, mi ò mọ bí ibẹ̀ yẹn ṣe rí náà. Bọ̀ mo dúró tí wọ́n fi ṣe tán ni, bọ̀bọ́ yẹn dẹ̀ ló sì ń jáde. Mo dá bọ̀bọ́ yẹn mọ̀ pa. Mo dá mọ̀ kú.
Àpè kan fẹ́ wá rojú, wọ́n fata sẹ́nu.
Oh, mi ò ní sùúrù tó báyìí.
Kí wà rẹ́yìn, wọ́n fẹ́ gùn tọwọ́.
Irú business partner òṣùwò ni, irú iṣẹ́ wo lọ́jọ́ ń ṣe papọ̀? What do you mean business partner? Mo ní mo tẹ̀lé ọ̀rẹ́, mo mọ nǹkan tí mo fi ojú mi rí náà. Mo nígbà tó sì jáde. Yeah. Oh, so ìyẹn ò tó evidence tó àbí? Ah, no problem, no problem. Mama gather more evidences. Má worry. Kò ní fọ́nì tí bá discover pé ìyàwó mi yan àlè. Ah, mi lè sọ tó máa ṣẹlẹ̀. Ẹnìkan bọ́ lọ́run lé ń jọ yẹn. Ṣé o pé torí ẹ̀ mo ṣe cancel appointment mo ní pẹ̀lú Honourable Caesar Leni? We were supposed to go and commission the project. Just because of her. Àwọn orin tó ń rìn. Ah, mo ti bọ́, mo ti ní sùúrù. Ah, ṣebí sùúrù ni. Ah ah, don't worry. Màá ní sùúrù. Èèyàn ò ṣe problem. No, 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 mi ò fún lára o. Mo ti bọ́ sí ẹ̀. Ó ní? Mo máa wọlé oṣù ń tiẹ̀ káàdì gbádùn. Mo máa gbádùn tiẹ̀, mo ní problem. Yeah.
Ó fojú járó kórè rẹ̀ ṣọ. Ó fojú jàrẹ́ ṣùgbọ́n ta ni? Ayé
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ìrà ọ̀fẹ́ kòkòrò.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Ìfẹ́ afẹ́ díyẹ
Ẹ jọ̀ọ́.
Ìbéèrè kan ṣo péré ni mo ní tí mo fẹ́ bí ẹ.
Màá jẹ́wọ́, màá jẹ́wọ́, màá sòótọ́ náà, màá sòótọ́.
Ṣé lóòótọ́ ló gbowó lọ́wọ́ lady ẹ̀?
Ah! Òótọ́ ni mo gbà, mo gbowó lọ́wọ́ ẹ wò ó. 5 million mo kọ́kọ́ gbà, 5 million. Ìgbà tí mo gba 5 million, mo tún gba 1.5. Èyí 1.5, 500K tí ìbéèrè ló kó bá mi, ojú kòkòrò ní ìgbà mẹ́jọ.
Mr. Means wo lẹ fi ń gbowó yẹn? Ṣé through account number ẹ ni?
Ó ti crypto ní, cryptocurrency ló máa fi send ẹ̀.
So, also tí ń yẹn rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀sùn mi ni.
Boss, over to you.
Àánú mi, ẹjọ́, èmi ti jẹ́wọ́.
Quiet! When I dey talk, you don't talk. Wọ́n rò pé smart àbí? O rò pé gbọ́n? O rò pé wise? Ìwọ di sex tape mi sọ́wọ́. Ó di mú lọ́wọ́.
Mi mọ̀ pé yín ni, mi mọ̀ pé yín ni, ẹjọ́, mi mọ̀.
Tó bá tún ayé ẹ wá, wàá tún yàn.
Rest in peace.
Yeah, báwo ni? Eh? No, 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 mi lè ṣe, I can't do that o. Ah, ó sọ nǹkan tó ṣe sí mi tẹ́lẹ̀ fún ni. Ah, mi ò lè gbówó ìlọlé o. It's either kí n gbé lọ bank or kóun tètè wá sọ́dọ̀ mi láàárọ̀ ọ̀la kó wá gbé lọ fún ara ẹ̀. Ẹ nǹkan tá a lè ṣe nìyẹn, but kó máa gbówó ìyàdúró owó ìlọlé, mi lè gbé lọlé o. Yeah, ó ṣe. All right. Kimberly. Bọ̀bọ́ yìí, one has to be extremely careful. You can't be too careful now. In matters like this, you can't be too careful.
Ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlé ni mo kò ní bá wọn bọ́ bá kó so. Experience dẹ́ ṣàgbà, ìrírí làgbà mọ tójú mi ti rí náà. Má yẹ kí n kọrin Tọ́pẹ́ Àlàbí mọ́. Ẹnu wàhálà ní kò ń pè mí. Tó ń bá pè mí, àmọ́ bá ṣe fẹ́.
Má finú wénú, a má finú wénú, yẹ́ má finú wénú, torí ẹni finú wénú.
What?
Má finú wénú.
Get down!
Má finú wénú.
Yes, sir.
Àwẹ̀ má finú Ọmọlẹ́ni finú wénú.
Get down! Get down! Get lay down!
Ó ti jẹ́wọ́ nù. Má finú wénú.
Lay down!
Your head on the floor!
Àní fúnra lóògùn àgbà. Mo nílé òfúnra, olè ní oko lọ. Àní bónílé òfúnra, olè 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 ní oko lọ. Yeah. Ìfúnra lóògùn àgbà tẹ́rí yẹn. Torí bónílé òfúnra, olè ní oko lọ. Pàǹṣá fúnra, ó jáná. Ajá fúnra, ajá jìn. Ojú làlà kan fi ń ṣọ́rí. Ẹ jẹ́ ká kíyè sára. Torí pé bí kúlẹ̀ ò pa ní tòde ò lè pa ní.
Hey, ẹlẹ, nǹkan tó ń sọ kò yé mi. Mi mọ̀ bóyá language tó ń lò ní kò yé mi rárá, because èmi ò mọ̀ gba tèmi àti ẹ sọ̀rọ̀ pé ẹ à ń ṣe owó àbí agreement pé owó kan wà láàrin wa. Nǹkan tá a sọ ni wípé ká yanjú ẹni yìí kúrò, nǹkan tá a bá dẹ̀ rí ń bẹ̀, bonus ló jẹ́ fún wa náà.
How dare you? How dare you? Oh, oh mommy, you know who I am. Mo desperate lójú tí mo wà yìí. Mo desperate lọ́wọ́ tí mo wà yìí. Torí ojú iná la wà. Tó bá lọ ṣe ẹni àwọ̀, wàá jẹyún ẹ̀ níṣu. O fẹ́ outsmart èmi àbí? Yes, we had an agreement. Ṣùgbọ́n mi ò mọ̀ pé owó wà nínú mọ́tò. After the operation, your own operation, mo discover pé owó wà nínú mọ́tò yìí tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ máa gbé.
Nada! O lè rí gbà lọ́wọ́ mi. Àwa ṣé òpònú ló pè mí ni? Àbí ọ̀dẹ̀ ẹni tó kì í ronú òun ló pè mí ni? Jọ torí Ọlọ́run, take for example, bá ṣe lọ for operation yẹn nísìnyí, kọ́kọ́ ti apprehend wa kan mú wa. Ṣé wàá dúró? Àbí wàá sọ pé wà lára wa ni? Àbó mọ̀ pa máa ń la ikú kọjá ni? Àbúrò pé ó easy ni? Ó easy náà ni wọ́n náà ṣe ṣe. Wà ó ní pé ká pa ọkọ ẹ kí wọ́n lè jẹ àwọn owó kan mọ́lẹ̀. Àwa dẹ̀ ṣe iṣẹ́ tó yẹ ká ṣe nìyẹn. Opportunity dẹ̀ wà open fáwa, a rí owó, a dẹ̀ gbé owó. Ìwọ wá ń wá wá ń sọ nonsense, nǹkan tí ò make sense sẹ́mi. Come on, I'm tired of this.
Ah. Look, look, I am not ready to shout with you. I'm not ready to fight with you. Mi ò fẹ́ wàhálà. Just give me my share of the money and let me go.
You don't have any money with me. What are you saying? Alo lówó kankan lọ́wọ́ mi sẹ́. Ah, apá ọkọ ẹ káwa méjì lè jọ máa enjoy ara wa, kájọ gbádùn ara wa. Ó wá ń sọ fún mi pé olówó kan bì kan wá. Anything tó bá wùn ẹ́ kó lọ ṣe o. I do not care. I don't mind. Go ahead and do your worst. I don't mind.
I see you have made up your mind, right? Ẹni tó bá wá sọ pé kí la máa ṣe, a máa ṣe é hàn. Good day.
Ikú ni wọ́n o.
Ibo lẹ gbókùú ẹ̀ sí?
Àrùn tí ni wọ́n o.
Mi ì tí ì rí náà. Even mo ti pè ọ̀rẹ́ ẹ̀ tó jọ́lọ́pàá gan, àwọn náà ti wà lẹ́nu ẹ̀.
Àwọn nídà olójú.
Okay ma, ẹ ṣé gan ma, ẹ ṣé ma. All right, yeah, bye ma.
Kórí mi máa jẹ́ ṣẹ̀wọ̀n o. Kórí mi máa jẹ́ lu páńpẹ́.
Pick, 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 pick.
Ó bímọ fún ni.
Pick, pick, pick,
Kò pé kó má pa ni. Ó ń bá ní sùn, ó ń bá ní jí. Kò pé kó má pa ni. Ikú ni wọ́n o. Àrùn tí gbàmọdé ni wọ́n o. Àwọn láìsàn tí ń ṣe ní láìro. Kórí mi má jẹ́ nǹkan sí páńpẹ́ wọn. Ẹ̀dá mi má jẹ́ lùdà wọn. Torí àwọn nídà olójú méjì. Yeyeye wọ́n bímọ fún ni kò pé kí wọ́n máa pa ni. Wọ́n bá ní sùn, wọ́n bá ní jí. Kò pé kí wọ́n máa.
Ṣekú pani. Àfi kó lódùmarè kókó ayọ̀. Mo ní ìnira ò fẹ́ poroporo dénú. Ṣé ló tún ta funfun sóde fẹ̀jẹ̀ sínú? Inú ẹni ìbá ṣe síbi ìgbà. Àbá ti rí bínú ẹni ṣe rí.
Ó ní one very vital information tí mo fẹ́ fún yín. But then, kí n tó lè sọ fún yín, mo need kẹ́ assure mi pé I'm safe revealing this to you.
Oyin, of course you are safe with me, Oyin. As a police officer, there's always room for anonymity, especially for a vital information like this. Ṣé lórí ọ̀rọ̀ ọkọ ẹ̀ táwa náà ni?
No. Although, ọ̀rọ̀ ọkọ mi tí mò ń sáré ẹ̀ka náà ló jẹ́ kí n ṣe alábàápàdé àwọn people yìí. They are armed robbers.
Really?
I heard assassin. In fact, hardened criminals ni wọ́n.
Ó fojú jẹrẹ ṣùgbọ́n ta ni.
So I walked in on them while they were strategizing on Operation tó fẹ́ ṣe, like something dangerous.
Ọjọ́ wo ni operation wọn?
Friday, this Friday.
This Friday? Oyin, o mọ̀ nǹkan tó máa ṣe fún mi. Wàá tẹ̀lé mi lọ sọ́fíìsì nsìn, wàá kọ full statement, okay? Fún mi ní few minutes kí n fi change. You, are you afraid?
It's fine.
No, you don't need to be afraid. You are safe with me, okay?
I know.
Kàn fún mi ní few minutes, jẹ́ kí n change.
Mo ní ìnira ò fẹ́ poroporo dénú. Ṣé ló tún ta funfun sóde fẹ̀jẹ̀ sínú? Inú ẹni ìbá ṣe síbi ìgbà. Àbá ti rí bínú ẹni ṣe rí. Imú gangan ni ká bú pé imú ní kà. Ànímú gangan ni ká bú pé imú ní kà. Torí pé kò jẹ́ ká gbóòórùn àṣebí.
Gbèsè. Gbèsè.
Àsìntí àṣebí, àṣebọ́ rẹ ni, amúlétẹ́ni bí, àṣebéèyàn ni. Àfojújára kò lè rẹṣọ, ó fojú jára. Má finú wénú,
Everybody! Don't that one you die!
ẹni finú wénú, ó ti jẹ́wọ́ nú.
If you place me out, I'll blow you up.
Má finú wénú, má finú wénú, àwẹ̀ má finú wénú.
Don't try to be funny. Lọ́jọ́ Go down!
Mọ́lá ní finú wénú, ó ti jẹ́wọ́ nú. Má finú wénú. Ìfúnra lókun àgbà. Àní ìfúnra lókun àgbà. Mbónílé ò fúnra, olè ní oko lọ. Àní bónílé ò fúnra, olè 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 ní oko lọ. Yeah. Ìfúnra lóògùn àgbà tẹ́rí yẹn. Torí bónílé ò fúnra, olè ní oko lọ. Páńṣá ò fúnra, ó jáná. Ajá ò fúnra, ajá jìn. Ojú làlà kan fi ń ṣọ́rí. Ẹ jẹ́ ká kíyè sára. Torí pé bí kúlẹ̀ ò pa ní tòde ò lè pa ní. Ayẹlẹ, olè, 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 bí káfíńdálá, bí káfíńdálá, àní bí káfíńdálá, bí káfíńdálá. Ìrà ò fẹ́ poroporo dénú.
I'm listening.
Mo ní ìnira ò fẹ́ poroporo dénú. Ṣé ló tún ta funfun sóde fẹ̀jẹ̀ sínú?
Say!
Ayẹlo, èmi kọ́ o.
Inú ẹni ìbá ṣe síbi ìgbà.
Ọmọdé lè mi, ọ̀gá wa lẹ́rí tó kájọ síbẹ̀ yẹn, èmi kọ́.
Àbá ti rí.
Ẹ lè mọ̀ pọ́gà ni mo ṣe wà yẹn, òun ni gang leader wa tó àlè ọlọ́ọ̀ ọ̀gá wa nìyẹn.
Wọ́n sọ pé wọ́n ní gang leader. Gang leader.
Olórí lèmi o, olórí gbogbo lẹ́kílẹ̀. Wàá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ pè nìyẹn, bẹ́ẹ̀ ni.
Ṣéṣẹ́ tẹ̀ ń ṣe nìyẹn?
Ẹ wò, hustler làwa o. Àwa hustle ni o. Orí street làwa wà. Ibẹ̀ la ń gbé, ibẹ̀ la ti ń jẹ, ibẹ̀ la ti ń mu. Àwa gbéṣẹ́ olè wa, a máa ń ṣe. Bá dẹ̀ jẹ́ pé ká bá yàn ká kidnap èèyàn kan ni, we do it, ọ̀gá. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá di wípé ká múyàn kan kúrò lọ́nà ká, ó ti yé yín, ká wipe wọn kúrò lórí ilẹ̀ alààyè. Àwa ń ṣe yẹn náà. Àwa hustle ni.
Mr. Kidnapper, Wapper and Adigunjalè. Ṣẹ́yìn lẹ́ ń ṣiṣẹ́ fúnra yín ni àbí ẹni bàbá nígbẹ́jọ́?
Ah, ní 2021, ọ̀gá Yẹlu, ẹ má máa ṣe báyẹn náà. Ẹ má máa ṣe báyẹn náà. Ah ah. Ẹ wá o, software tí wá wà updated o. Àwọn ò ń lo Pentium 1 náà ló ṣẹlẹ̀. Báwa ṣe wà ní client là ń bá deal. Kàn gbéṣẹ́ wa, àgbàṣẹ, gbéṣẹ́ wa, gbàṣẹ, gbéṣẹ́ wa.
Nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ gangan ni kò dá mi lóhùn.
Àlẹ́ jábá wọn sọ́kàn yé hùwà ìbàjẹ́ o.
Speak.
Ìwà ìbàjẹ́ o, èsùn wọn o. Ẹ̀yin ọmọ wọn yẹ ẹ má bàyé jẹ́ o.
Ẹ wò, ọ̀gá Yẹlu,
Ohun tí ó
kò síṣẹ́ táwọn kì í ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín.
kò lóko méjì.
But bí mo ṣe wà yìí, mo mọ̀ pé nǹkan tó yẹ kẹ́ lè rí wa mú, mo mọ̀ pé ọkàn ju pass wa lẹ̀.
Jolè
Mo dẹ̀ mọ ẹni tó máa jẹ́.
ẹ yé hùwà ìbàjẹ́ ọmọ Ìsẹ̀yìn.
Mo mọ̀ pé kò ní ṣẹ̀yìn ọmọ yẹn. Ọmọ tó ní ká rob òun àti ọkọ òun nílé. Òun náà ló tún sọ fún wa pé ẹ̀yin ò tó pé ká tún wá ká pa ọkọ òun ká mú kúrò lọ́nà.
And kí lorúkọ lady náà?
Ẹlẹ́mi náà ni wọ́n ṣe bí olórí burúkú ni. Oyin Adéwálé Santos ni. Ọmọ mi náà ni.
Oyin.
Hello mummy, ó ti sú mi, mi gbọ́dọ̀ parọ́, ẹnu ẹ náà la ṣì wà. Àbí àlọ́ la rí àrà bọ̀. Wọ́n fẹ́ sọ, wọ́n sì orí pé àwọn wà lórí investigation làwọn ọlọ́pàá ṣì wà. I mean, I'm actually hopeful, bó kàn yín pé ó ti pẹ́ jù. Alright, màá tún máa kọ́ yín.
Mo ní ìnira ò fẹ́ poroporo dénú. Ṣé ló túta funfun sóde fẹ̀jẹ̀ sínú?
Ta nìyẹn?
You are a wicked soul.
Uncle, kí ló ṣẹlẹ̀? Wicked? Why? Ah.
You are under arrest for the murder of your husband, your best friend.
Mo ní ìnira ò fẹ́ poroporo dénú.
Answer! Don't see anything. Oya, move. Move.
Ṣé ló túta funfun sóde fẹ̀jẹ̀ sínú? Inú ẹni ìbá ṣe síbi ìgbà. Àbá ti rí bínú ẹni ṣe rí. Imú gangan ni ká bú pé imú ní kà. Ànímú gangan ni ká bú pé imú ní kà. Torí pé kò jẹ́ ká gbóòórùn àṣebí. Àní torí pé kò jẹ́ ká gbóòórùn àṣebí.
Mr. Kamal, why tẹ ṣe máa fi mí papọ̀ mọ́ criminal yìí? This person is a hardened criminal. Àbí ṣé mo ti wá ṣoore ṣe pé mo wá tú àṣírí fún yín ni?
Gbẹ́nu sọ̀hún jáde. Wà ó fẹ́ sòótọ́ àbí?
Kò jẹ́ sọ nǹkan tó ń bí ẹ kò sòtọ́ kò yẹ ṣe bí.
Mo jẹ́ rí. Do I know you? Answer me, do I know you?
Èmi ni yànyànyàn. Èmi ni yànyànyàn. Àlàyé wa máa ti bọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ o. Kí ni gbogbo wèrè tó ń ṣe ìgàn? Ẹ wo ọ̀gá ọlọ́pàá. Èmi ti mọ̀ pé kò ní fẹ́ sọ̀rọ̀ Alákẹ́. Alákẹ́. Ẹ wò. Ẹ ṣáà ti rí gbogbo nǹkan tèmi send sí yín, gbogbo àwọn pictures wa, àwọn méjèèjì tí mo send sí yín, àwọn voice notes, conversations èmi àti ẹ ṣáà ti rí gbogbo ẹ̀. Ẹ ti mọ bó ṣe ń lọ nìyẹn náà. Ẹ yé dá smell yìí lóhùn.
Mr. Kamal, Mr. Kamal, please don't listen to him. I don't know what he's saying. I don't think he's okay. Whatever he's saying, ó ti máa wà cooked up ni. But mi wá like irú reaction tẹ́yìn náà fún mi, ẹ̀ ń jẹ́ kí n máa feel uncomfortable. You're just staring at me. Please say something. Defend me. Èmi àti yín we.
Bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì wọ́n á jábọ́. Tìmùtìmù ni wọ́n tí wọ́n kẹ́gbin dà sínú. Ìtìjú kan kò sí lọ́rọ̀ wọn.
Like I said yesterday,
Àpọ́nlé kan ò yẹ wọ́n.
you are a wicked soul, a betrayer.
Àwọn lọ́mọ lẹ́lẹ̀. Bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì wọ́n á jábọ́.
Anyway, ọkọ ẹ kú.
Sọ̀rọ̀ rẹ̀ dánmọ́lẹ̀ẹ́lẹ̀.
Ọ̀gọ̀lọpàá ọ̀gá yẹlò ẹwà ẹni máa yẹ òkú kò yé mi, mo confirm ẹ.
Àwa kúkú ti mọ̀ pé wọ́tàbẹ́ẹ̀dì kì í ṣe bùsùn ẹja. Ẹ̀tẹ́ ló wá padà tẹ́. Ó sọra rẹ̀ dẹni àbùkù.
Guys, let's go!
Àpọ́nlé kò yẹ ọ́ rárá. Àlékún méjì tó ti pòfo méje.
My darling husband is not dead. Ìfẹ́ mi ò kú. Ọkọ mi, ọkọ mi ò kú. Mr. Kamal, where is my husband? Ibo lọkọ mi wà? Ewo, mi ò kí ń ṣọlẹ̀, mi ò kí ń ṣọ̀kánjúà.
Ojú kòkòrò rẹ kò dá nǹkan kan fún ẹ.
Mi wá mọ bí tí ìwà olè àti ìwà ọ̀kánjúà.
Ẹ̀tẹ́ ló padà já sí.
Mi mọ bó ṣe wọ ọkàn mi, and I'm sure it's evil association.
Bọ́n gbé yín sórí bẹ́ẹ̀dì.
Gbẹgbẹgbẹ nu ẹ sọ̀rọ̀ jáde. Ah, wá. Èwo ni gbogbo fúlà bàbá tó ń ṣe yìí? Máa ti sí ẹlẹ́gbẹ̀ẹ́ o. Kí ni gbogbo kí ni ó dà orí ò pé? Orí ò fẹ́ pé àbí o mọ nǹkan tó ń sọ.
Ó yé ẹ lẹ́nu àbí? Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin méjèèjì fẹ́ kó kú ni. Tó bá kú díẹ̀, kọ́mọ olóore já sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ara ẹ̀.
Baby, wait now. Ah, gunshot you
Pẹ̀lẹ́ ọ̀rẹ́, báwo ló ṣe wá ń fi ẹ̀sìn?
Ṣé tí mo bá ní mo mọ bí mo ṣe ń fi ìmọ̀ pààrọ̀ fún yín. But the truth is, gbogbo nǹkan tí mo mọ̀ ń pààrọ̀ yẹn náà mo ti sọ yẹn. Ọ̀rẹ́, that very guy tí mo ló gbéyàwó mi lọ sí hotel, that very guy gangan ni mo rí tó yìnbọn. Mo dá ojú ẹ̀ mọ̀.
Ó lágbára o. So, ìyàwó ẹ lè sọ wípé kí wọ́n pa ẹ́.
Bí mo ṣe rí nìyẹn o. Lábí mo yẹ tọ́jú ọmọ ètò. Kò sí nǹkan tó bí mi tí mi ṣe fún. Èmi wà tí ò ń bí mi kan kí n tó ṣe, kí wọ́n á ṣòro nìkan torí àwọn òbí ẹ̀, àwọn siblings, everybody. Ìbí wọn náà mọ̀ sí. Ká wá nípa àwọn tó rólúwẹ̀ tí wọ́n rescue olúwẹ̀, wọn ò rí mi. Àbí Ọlọ́run jẹ́ kó rólúwẹ̀ rescue. Báwo la ṣe fẹ́ pé wọ́n ta máa láǹgbà treatment?
Ó lágbára o. Ọ̀rẹ́, since that ní evidence, bí ara ẹ ṣe máa yá òun ló concern mi.
Bẹ́gbẹ́ wọn sórí bẹ́ẹ̀dì wọ́n á jábọ́.
Tára ẹ bá yá, a máa bẹ̀rẹ̀ investigation bá ṣe máa apprehend àwọn boys yẹn.
A gbọ́dọ̀ apprehend wọn.
Tìmùtìmù ni wọ́n tí wọ́n kẹ́gbin dà sínú.
But for now, you need to remain hidden. Torí ẹ ni mo ṣe mọ̀ọ́mọ̀ gbé wá síbí báyìí.
Ìtìjú kan kò sí lọ́rọ̀ wọn.
Lójú tiwọn, wọ́n á lè lérò pé olódì ẹ ti kú.
Wọ́n lé kan ò yẹ wọ́n.
Jọ, ìgbà wo mo wá fẹ́ ṣe yẹn dà báyìí?
Àwọn lọ́mọ lẹ̀lẹ̀.
Till the time is right.
Ah.
Bẹ́gbẹ́ wọn sórí bẹ́ẹ̀dì wọ́n á jábọ́.
You are a disgrace. Kí ni nǹkan tóbìnrin fẹ́ gangan náà? A married lady like you for that matter.
Tó jábọ́. Àwa kúkú ti mọ̀ pé wọ́tàbẹ́ẹ̀dì kì í ṣe bùsùn ẹja.
Hold on. Kí ló rí lára ẹranko yìí tó fi padà lọ bá?
Ẹ̀tẹ́ ló wá padà tẹ́.
Ọ̀gá ẹ̀ máa sọ bẹ́ẹ̀ o, náà wà ń bẹ́ẹ̀ o.
Ó sọra rẹ̀ dẹni àbùkù.
Torí pé ó jẹ́ ex ẹ àbí?
Àpọ́nlé kò yẹ ọ́ rárá.
Gbogbo wa la ní past.
Èèyàn kan force ẹ láti fẹ́ Adébáyọ̀ ni? Eh? Look, irú ọ̀dájú obìnrin bíi tiẹ̀ ló sọ marriage dẹ̀rù jẹjẹ fún someone like me.
Ojú kòkòrò, ojú kòkòrò rẹ kò dá nǹkan kan fún ẹ.
Màá make sure wípé mo sin ẹ̀yin méjèèjì dé bèbè ẹ̀wọ̀n. You will be charged for robbery, attempted murder and conspiracy. Ẹ̀yin méjèèjì. Màá make sure wípé ẹ̀ ní bọ́ nínú ìtẹ́ kóra yín sí. Officer!
Yes, sir.
Take them back to their cells. Kẹ́ tó gbàdájọ́ yín.
Wà á jọ ń lọ ni o.
Àwọn máa sọ̀rọ̀ rẹ̀ dánmọ́lẹ̀lẹ̀. Àwọn máa ṣera rẹ̀ lọ́mọ tá a gbé sórí wọ́tà bẹ́ẹ̀dì tó jábọ́. Àwa kúkú ti mọ̀ pé wọ́tà bẹ́ẹ̀dì kì í ṣe bùsùn ẹja. Ẹ̀tẹ́ ló wá padà tẹ́. Ó sọra rẹ̀ dẹni àbùkù, àpọ́nlé kò yẹ ọ́ rárá. Àlékún méjì tó ti pòfo méjèèjì ni. Ó fẹ́ fòkò kan pẹ́yà méjì, irọ́ ni. Ah, olójú kòkòrò, ojú kòkòrò rẹ kò dá nǹkan kan.
Case àbúrò yín yẹn is a very critical case. At least ó yìí máa ní maybe ₦25 million.
Ó fẹ́ rán mi lọ sẹ́sẹ̀ títí tí ìyá ẹ̀ ṣe títí tó fi kú. Ó fẹ́ Kẹ́mi náà gbé gbàtẹ́mi lọ sí títì. Kí ni à? Ẹnu ẹ̀yẹ́ dẹ̀ máa jà dágbárí ẹ̀. Bámi ṣayẹ, wojú mi wọ́n nìkan ni mo ní.
Ẹ̀dá mi gbogbo.
Wàhálà ẹ ti pọ̀jù jáde.
Ó dẹ̀ gbọ́ fẹ́ gbọ́ lẹ́rọ̀. Ṣé o fẹ́ mọ ọdún ọmọ ni máa ti kó bára ẹ̀?
But aunty, I don tell you make you enter with your change now.
Owó tó wà lọ́wọ́ mi ni ẹ̀ kò sí kan tí mo fẹ́ ṣe sí o. Kí yẹ lọ wá change iṣẹ́ fún mi ni o. Má jẹ́ mú gbẹ́lẹ̀ fún yẹ o. Bọ́lẹ̀ kó lọ wá change iṣẹ́ fún mi.
Padà sàbọ̀yà kí ló ṣe?
Ó síbẹ̀, Ọlọ́run, ó máa kú mọ́ mi lọ́wọ́. Àlàyé ẹjẹ́ kò mi lè kú lẹ́yìn, eléko ló kò máa ṣe èyí lásán.
Actually, we lost the girl.
Nígbà wo láyé mi yóò mọ ìsinmi? Ìyà yìí pọ̀, ó pọ̀ lápọ̀jù. Nígbà wo lọ́kàn mi yóò mọ ìsinmi?
Ọ̀bàrà bògbé ooo ti fàṣẹ, ọ̀bàrà bògbé ti fàṣẹ. Ewúrẹ́ bẹ̀lẹ̀ wà bẹ̀pẹ́ pamọ́ sí kí àwọn olùgbòǹgbò ti mẹ́ẹ̀kan wọlé.
Ṣé o rí àwọn obìnrin tó wá rí wọn? Àkàndá èèyàn ni wọ́n, òòṣà sì ni wọ́n pẹ̀lú. Ọkùnrin tí ó bá fẹ́ wọn yóò jẹ́ni tó ní sùúrù, yóò sì tún lámójúkó.
Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ wọn ń ṣiṣẹ́. Tó bá ṣe pé báwọn náà ṣe ń jẹ gbogbo bẹ́ẹ̀ ṣe ń jẹ ọbẹ̀ mọ́ jẹ bíbí bíi fún ọmọ kẹ́ mọ́ jẹ bó bá ṣe bá bẹ́ẹ̀ ṣe ń jẹ.
Ẹ pé gbogbo ẹni yóò ti sọ jàre. Kí ló dé ṣọ́ọ̀bù sóònù mẹ́ja ni? À ń bẹ̀rù alájá, ajá ló pa ń bẹ̀rù òun.
Késekése la rí tẹ́lẹ̀ tí tó ń kà mí láyà. Ṣé wàá rí tó ń ṣẹlẹ̀ báyìí báyìí? Ah, kàsàkàsà ni.
Wọ́n fẹ́ yí kádàrá ẹ̀ padà ni.
Ẹnà lẹ́ ń sọ fún mi, ọ̀rọ̀ yìí ò tí ì yé mi náà.
Ká ní mo rí ẹni, mo lè pa ẹ́. Èmi ṣí èrè gan, òun ló máa ń fọ́ ní love, mo yá wèrè gan.
Kí ló wá ṣe?
Ẹ̀yin aláyé, stop ṣe bí limi yóò jàre, kí ló ń ṣe?
Àfo.
Kí ló ṣe tó fẹ́ máa kú fúnfẹ́?
Àfo, enough.
Tó bá rí ọmọ tí Bọ́dúnrìn gbé wọlé.
Lórí ìdúró, àfa àtàjù àbí kí wọ́n kó kọ yín.
Bọ́dún ni mà.
Bọ́dúnrìn ọdún nìkan kọ́lẹ̀ ẹ̀ bá bá rìn, ẹ̀ bá bọ́ sẹ́rìn. Ẹ dákun, ẹ mọ́ bínú o, bó o lẹ ṣe rí wọn fẹ́.
Nígbà tá a wà sukùl, wa máa ń ṣe queens, mi sì máa gbapò kíní. Tí wọ́n bá fẹ́ sìnkú ọmọ rẹ̀ lé lọ́ọ́ mèsì wá.
Go and carry result at home.
Èwo ń gbá tó ń wò lórí kinú kò gbọ́dọ̀ bọ́ fọ́lọ́ rẹ̀.
Padà máa ṣẹ́wó ìta.
Tó sọ́ọ̀sì aṣẹ́wó, ṣé mi láṣẹ́wó?
Yes, and that is who you are.
Ṣé mi láṣẹ́wó?
Daddy, ẹ ń wò mí ràn ni.
She has spoken.
Ajá bí bàtà bí dòjé.
Ṣé wájú o kò sí wẹ̀yìn. Gbogbo nǹkan tó ń fọkàn mi sọ pátápátá ni mo fẹ́ tí ìrẹ̀gànà tí mò ń gbọ́.
Ẹ ya wèrè.
Èmi.
Ayé yìí fẹ́ bàjẹ́.
Sórí wàhálà tí Bọ́dúnrìn dálẹ̀.
A gbọ́dọ̀ rí ọmọ tó dá ilé yìí lẹ̀.
Nǹkan tí mo lè suggest ni wípé bóyá ká refer lọ sí psychiatric hospital.
Ọba rere.
Kan fún ẹ, ẹ̀tẹ́ ló padà já sí. Bọ́n gbé yín sórí bẹ́ẹ̀dì, ẹ máa jábọ́. Má finú wénú, a máa finú wénú, yẹ́ má finú wénú, torí ẹni finú wénú, ó ti jẹ́wọ́ nù. Má finú wénú, má finú wénú, àwẹ̀ má finú wénú, mọ́lá ní finú wénú, ó ti jẹ́wọ́ nù. Má finú wénú. Ìfúnra lókun àgbà. Àní ìfúnra lókun àgbà. Mo nílé òfúnra, olè ní oko lọ. Àní bónílé òfúnra, olè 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 ní oko lọ. Yeah. Ìfúnra lókun àgbà tẹ́rí yẹn. Torí bónílé òfúnra, olè ní oko lọ. Páńṣá òfúnra, ó jáná. Ajá fúnra, ajá jìn. Ojú lálá kan fi ń ṣọ́rí. Ẹ jẹ́ ká kíyè sára. Torí pé bí kúlẹ̀ ò pa ní, tòde ò lè pa ní. Ayẹlẹ, olè, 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 bí káfíńdàlà. Bí káfíńdàlà, àní bí káfíńdàlà, bí káfíńdàlà. Ìrà ò fẹ́ poroporo dénú. Mo ní ìnira ò fẹ́ poroporo dénú.